Yeah. Yeah. Tell me why, why, why? No be say me I dey blind. Shebi na your love wey cover my eyes. Shebi na your trust wey cover my eyes. I be looking at you in everything that you do. Oh. Because I'm silent, no me say I be fool. Because I'm silent, no me say I be mumu. Yeah. Girl, you know, loving you is an understatement, oh. We just dey start, baby, I ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. I be right back, baby, kò ní rẹ̀ mí o. I promise you, say me, I no go give up on you. Ah. All the time, all I do is right. All time, just try and be nice. But most time, people take it for granted. Most time, people don't appreciate it. How come you wanna take what is mine just because I'm trying to be nice? Show my love, but you take it for granted. I give it up, but you take it for basket. Tell me, where did I go wrong? All I do was to show love. How come did I get this in return? How come you wanna blame me for a fool? Tell me, why did I go wrong? All I do was to show love. How come did I get this in return? How come you wanna take me for a fool? This is too much drama, too much drama. Double wala, double wala. Too much drama, too much drama, too much drama, yeah.
So, ẹ̀gbọ́n, báwo lára ìyàwó mi báyìí?
Ìyàwó ẹ̀ is getting better.
Àwọn oògùn tí wọ́n kọ fún ẹ, tó bá lọ sí reception, wàá gbà á ní lọ́dọ̀ wa ń bí. Go to the nearest pharmacy, buy it, gbé wá fáwọn nurse, wọ́n á máa lò fún ara ẹ̀ dẹ̀ máa yá.
Ẹ ṣọ́ọ̀pù ẹ tí máa ti ra oògùn yẹn, ó máa wà okay.
I'm very sure, very very emphatic.
Ẹ ṣẹ́gun, mò ń bọ̀ sí.
Kórè, sórí gbogbo nǹkan tó bá ti dé bá ẹ̀dá, ká gbà fún Ọlọ́run. Tí ó bá jábọ́ ní ara igi, Ọlọ́run ọba mọ̀ sí. Àìmọye nǹkan tó dẹ̀ ń pẹ̀dá lẹ́kún tọ́lọ́run máa jẹ́ kó fi pa lẹ́rìn nígbẹ̀yìn. Mo fẹ́ kó gbà pé bọ́lọ́run ṣe kọ́ ló ṣe ṣẹlẹ̀. I am very sorry on behalf of this hospital. We are sorry we lost your wife.
You did what?
Kórè, we lost your wife.
Bẹ́ẹ̀ ṣe lọ yẹn kò pé 1 minute lọ sáré pè mí gbà tí màá débẹ̀. We did the best we could, but we lost her.
Ẹ̀gbọ́n, kí lẹ sọ ní?
Corey, you're a man.
Doctor, ẹ̀mí pé mi ní rí ìyàwó mi mọ́.
Just take heart, man. We lost her.
Ibo ló wà?
Ah. Ó ṣì wà ní wọ́ọ̀dù, wọ́n ń ṣe pàtó fún lọ́wọ́.
Hello.
Hello, Corey.
Ta ni mo bá sọ̀rọ̀?
Èmi ni. Yeah, Romola Badmus. I'm sorry for your loss. I'm so sorry about that. Yeah, orí Facebook page. Ọdún ni mo ti rí, yeah. I'm so sorry. Ọlọ́run ní jẹ́ ká rí rẹ̀ mọ́.
Àmín.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ọjọ́ jìnnà síra.
Àmín.
I'm very sorry about it. Eh? Ọlọ́run á wà pẹ̀lú ẹ, Ọlọ́run máa dúró tì ẹ́. Kò ní ṣèwọ nìkan lágbára Ọlọ́run.
Àmín, mo ti gbọ́, ẹ ṣé.
Àní rírọ̀ ẹ̀ mọ́, àní rírọ̀ ẹ̀ mọ́. Pẹ̀lẹ́, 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 sorry. Ah, everybody ló ká lára. In fact, ìgbà tí mo sọ fọ́kọ mi gan, ọkọ mi was like, ah, yeah, ó kọ́kọ́ mi lára. He's even right here with me. He would like to speak with you.
Ẹ bá mi gbé fòun fún.
Yeah.
Hello, uncle. Ẹ kú àtẹ̀mọ́ra. Ọjọ́ máa jìnnà síra. Ọ̀pẹ̀lẹ̀ ṣọpọ́. Kẹ́ take care. Ẹ má rò too much o. All right. Kẹ́ take care. Yeah.
Yeah. Hello.
Rọ̀mọ́lá, ó ṣé gan, mo appreciate ẹ, ó ṣé gan.
Yeah, Corey. Sorry, eh? Yeah. Then mo máa wá bí mo ṣe máa wá yọjú sí ẹ. Ṣó ti gbọ́? Yeah. Okay, go take care. All right. Bye. Yeah. Ọ̀rọ̀ ilé ayé yìí gan-an. Ah, ṣorí bọ̀bọ̀ ẹ̀. Ah, Ọlọ́run jọ̀wọ́, ó ṣòro bí lẹ́jọ́, ó tiẹ̀ ṣe bí lẹ́jọ́ rárá rárá ni. Girl, I really pity him.
Go.
Ah, tó bá ti wá sọ pé èèyàn kan irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ sí someone like him, mo máa sọ pé irọ́ ni. Ah, bọ̀bọ́ yìí ò deserve irú nǹkan báyìí, Ọlọ́run. Ọlọ́run dáríjì mi. The guy is too nice, too kind. Ah, ó ní this sacrificial habit tó jẹ́ wípé tí gbogbo wa bá need help báyìí ní school gbà yẹn, ó máa gbé sórí, ó máa rò pé òun ni. Wàá rò pé ó máa ń ṣe nǹkan oní nǹkan bíi titi ẹ̀ ni. Ọjọ́ registration ní school, the first day báyìí tí mo lọ fún registration, òun ni mo meet ẹ̀. Òun ló help me out, ló bá mi ṣe, ló mú mi lọ sí gbogbo àwọn ibi tó yẹ kí n lọ. Òun ló jẹ́ kó wà easy fún mi. Kò sí nǹkan tí bọ̀bọ́ yẹn ò kí ń ṣe. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn báyìí ló wá lose ìyàwó at a very early stage of his life. Mi mọ bó ṣe fẹ́ cope báyìí.
Mi lè imagine. Mi Ọlọ́run má jẹ́ kí èèyàn rí, Ọlọ́run jọ. Kó máa lose spouse èèyàn. Bẹ̀rẹ̀ ayé wọn báyìí.
Ọ̀gá, ó dẹ̀ máa ń sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe máa ń ṣiṣẹ́ lórí àwọn ẹ̀dá, Ọlọ́run nìkan ló yẹ. Tá là wà láti lè sọ pé bóyá n tó ń ṣe ò dáa àbí n tó ń ṣe dáa.
Kábíyèsí.
Bọ́ ìmọ̀ràn mi àti àdúrà mi ni pé kọ́lọ́n bá wa mú ẹ̀pẹ̀ burúkú kúrò lójú ẹ̀.
Àmín, àmín.
Kọ́lọ́n má fi ikú pa ẹnì kankan wa.
Àmín o, Jésù, àmín o.
Láìpẹ́ ọjọ́ wa. That is
Ah, so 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 sad. Àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí. Bó ṣe máa máa kó bọ́lọ́ má jẹ́ ká rí.
Mo dẹ̀ rò pé ń sìn báyìí, ó yẹ kí a mọ bá ṣe fẹ́ lọ kí ọ̀rẹ́ tí ìyàwó ẹ̀ kú yìí. Ká lè mọ bá ṣe fẹ́ lọ kí.
Òótọ́ ló sọ ọ́. Ah, ó ṣe ọkọ mi.
Torí kó má jẹ́ òun nìkan nírú, ó need láti, a need láti encourage ẹ̀.
You know.
Lórí situation tó wà yìí. Kò yẹ kó jẹ́ òun nìkan rárá.
It's true. Ah, ó ṣe. It's true. A máa wáyé àti ẹgbùrọ̀ rí before the week runs out. Àmọ́ dẹ̀ máa sọ fáwọn ọ̀rẹ́ mi tó kù náà káwọn náà lọ rí.
Ṣé wàá mu tíì díẹ̀?
Babe, mi ò mú.
Kí ló ń ṣe? Ọkàn dẹ́rù bà mí ni. Kí ló ṣẹlẹ̀?
I'm just feeling pain.
Ó ṣe àṣẹ̀dẹ̀ lọ hospital ní àná ni. Ó lè sọ pé ó ti wà okay nígbà táwa ń bẹ̀ yẹn. Kí ló tún wá ṣẹlẹ̀ báyìí?
Babe, I don't think I can make it.
Stop saying negative things to your life. What do you mean you can't make it? You make it by His grace. Má dẹ́rù bà mí now. Kí ló? Okay. Ṣé kí n lọ bẹ dáná gbà yẹn?
Mi jẹ́.
Báwo gangan ló ṣe ń feel?
Just pains.
Where?
Everywhere.
Okay, jẹ́ kí n pe nọ́mbà doctor again gbà yẹn.
Ah.
My brother, I sent for you. You need to be strong. There is nothing new under the sun, but nobody is praying for evil to befall him or her. And this thing that happened, I am happy you are a Yoruba man. Kábíyèsí là ń pè Olódùmarè. You can't question him. I want you to be strong. You know one thing that baffles me about Christianity? He said in everything we should give thanks. Now, ask me, do I have to be happy and thank God because you lost your wife? But I have no option. You understand? Because He knows the best thing for us. What if I have seen a situation where a whole family perished without leaving anybody behind? Be strong. You will overcome. The Lord will strengthen you. You understand? The fortitude to bear this great loss, He will grant unto you. You understand? Limit your worry. I know it is painful to lose a loved one. You understand? When you worry, when you brood, you are damaging the inner peace. Especially when you don't have alternative, when there's nothing you can do about it. Do you get my point?
Thank you very much.
Please, I plead with you. And I will be praying for you. The Lord will grant you peace of mind.
Amen, sir.
The fortitude to bear this loss, the Lord will grant unto you.
Amen, sir.
And at the end of the day, you will still rejoice.
Amen, sir. Thank you very much, sir.
God bless you.
Can I take my leave, sir?
You are free.
All right, thank you. Romola lele.
Kore.
Romola.
Oh.
It's been a while. How are you?
Yeah, fine.
How's the family? Uncle? Era, sir.
So Sorry.
Báwo ni? Thank you. Sure. Come in.
So sorry. This is my hobby.
Era, sir.
Yeah.
Hello, sir. How have you been?
Been good.
Come in. Hello, sir. Era, sir. Ẹ dẹ̀ kú ló, sir. Báwo ni family ńkọ́?
Wọn kú ẹ pẹ̀lẹ́, ẹ dẹ̀ kú àtẹ̀mọ́ra. Ọlọ́run ní jẹ́ ká ríro ọmọ.
Àmín sir, ẹ ṣé gan, Mr. Adeoye. Ẹ kú ìdìde. Rọmọlá, mo appreciate ìdìde wa tó kọ ẹ. Ẹ̀yin náà ní fi rú ẹ̀ gbà ọ́.
Àmín o.
Ẹ ṣé gan.
Sorry for your loss.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Àwọn ọ̀rẹ́ wa tó kù náà sọ pé ká máa kí ẹ.
Okay.
Especially Bisola. Ó ní pé kó má bínú pé òun ò lè make ẹ, ó yẹ ká jọ wà ní. But you know she's on duty, so ó ní pé after today she's gonna find some time láti wá kí ẹ.
Tó bá ti rí Bísọ́lá dáadáa, bá mi náà kí. Ìpè mi náà kí o. Bá a ní gbọ́ aburú síra wa o.
Àmín o, Jésù. Pẹ̀lẹ́.
Thank you.
Mo dẹ̀ fẹ́ bèèrè, ṣó ń ṣẹ́yìn nìkan lẹ̀ ń gbé nínú ilé yìí?
Why tẹ ṣe sọ bẹ́ẹ̀? Èmi nìkan mò ń gbé.
Kí ló dé? Ìyẹn ò dáa tó náà. Báwo lẹ ṣe wá ń cope?
Ó ti mọ́ra. Besides, àwọn ọmọọṣẹ́ mi máa ń wá mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan wá bá mi ṣiṣẹ́ lé and all. So, I'm fine. Ẹ ṣé gan, sir.
Yeah, but ṣó ní housemaid?
Oh, ìyàwó mi ò aláwọ̀ yẹn nígbà tó wà láyé. Kò like house help. You know, full time housewife ni. So, ó prefer kó máa ṣe nǹkan ẹ̀ fúnra ẹ̀.
So sorry. Nísìnyí báyìí ó máa need kó tiẹ̀ jọkùnrin.
Ẹ máa dá ìyẹn náà dẹ̀ bad náà. But kò pa dandan kó jóbìnrin. Ó lè jọkùnrin. Kó kàn má jẹ́ ẹ̀yin nìkan náà lẹ́kọ̀ọ́ máa wà nílé. You know?
Thanks for your concern. I'll work on it.
Okay, tó bá dẹ̀ fẹ́ ká bẹ́ẹ̀ fi lọ, àwa náà máa fi lọ. Ó láwọn guys tó jẹ́ pé àwọn náà máa ń ṣiṣẹ́ ilé tó jẹ́ pé in fact wọ́n good dáadáa.
I won't mind. I won't mind. I won't mind. Thank you.
So what about your job? Iṣẹ́ ńkọ́?
Yeah, it's fine. No problem. I want to for me leave.
Oh, okay.
Yeah.
Yeah, but ìyẹn gangan ló ṣe ní need láti máa dá wà nílé. Now that you're always going to be home, you need someone around you.
Yeah, I do. But kí la fẹ́ ṣe?
Pẹ̀lẹ́. Ṣé o dẹ̀ ti jẹun lénìí ṣá?
I'll be fine. Kí ni kí wọ́n fa yín?
No, oh, àwa ló yẹ ká bẹ gbé ká ní ó yẹ ká ti ká la mọ̀ pé bóyá máa rí ni mo máa ti bẹ gbé nǹkan dání.
It's okay, it's okay. Rọmọlá, má stress ara yín.
Mr. Adeoye, ẹ ṣé gan-an.
Oh, Ọlọ́run ló ṣeun. So,
Yeah, a tún máa padà wá. Yeah. Àmín, àmín, yeah. All right. Okay.
All right.
Yeah.
Can take care, uncle?
Yeah. Yeah, má worry, má worry. Don't worry. Yeah. All right, I will.
Yeah, hello Nike. Yeah, I dey alright. Kí ló ń ṣẹlẹ̀? Gbogbo àwọn ará Peckham kọ́, Manchester, Liverpool, Nottingham, everybody. Èmi náà já èmi náà ìjà wẹ́rẹ́wẹ́rẹ́. I dey manage. Ọgbọ́n ló sọ pé Èkó dùn máa bọ̀ ńlé tó bá ti lówó lápò bọ́ ń sọ wọn Naija dùn máa bọ̀ ńlé ni. Gbogbo owó tẹ́ ẹ bá make mẹ́ẹ̀ ìlú náà lẹ ti máa ná ó mọ̀ náà ó lè rìn lóru bó ṣe wù ẹ́ mẹ́ẹ̀. Ó yẹ kó mọ arrangement ń lọ náà. Ìyàwó ọ̀tọ̀ mi ńkọ́? Oh, okay, wà wálé fún summer. No wahala, no wahala. A nice one, a nice one. Màá ti make necessary arrangement fún yín. She dey alright. Ó yẹ kó mọ̀ pé aago ló máa dáàdì ẹgbẹ̀yìn. Eh. Ẹ no wahala now.
Dear.
Honey.
Èmi ti fẹ́ máa lọ.
Ah ah, ó fẹ́ máa lọ bí ti báwo?
Àwọn ọ̀rẹ́ mi ti ń dúró dè mí. Èmi mo dẹ̀ ń dá wọn dúró.
Ó fẹ́ máa lọ bí ti báwo? Ah, mo rò pé o máa jẹ́ kí n ṣe tán bí báyìí, kí n pack oúnjẹ, kó dẹ̀ gbé mi dọ́nà kí n drop ẹ̀ fún Kórè.
Mi ò ní mi ò lè gbé ẹ̀. But gbogbo tó ń ṣe yẹn, ó ti ń pẹ́ jù, ó dẹ̀ ti ń dá mi dúró. Mo dẹ̀ ní ìdá tí máa lọ.
Sweetheart, kí ló dé? Nǹkan mélòó ló kù? Ṣé bó kàn dé máa drop mi ni? Èmi náà dẹ̀ ní dúró pẹ́. I'll just drop the food for him and leave.
Ìyẹn ò lè work. Má pẹ́ kó tó máa lọ. Kó dẹ̀ lọ kó àwọn ọmọ mi lọ́dọ̀ grandma. Kó dẹ̀ kó wọn wá sílé. Kán lè rest. Tí wọ́n kàn lọ school jọ Monday.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ìwọ náà do wait and hear yourself. O olówó lè dúró kó drop mi. O ní tí n bá tún ti ṣe tán kí n lọ gbá àwọn ọmọ láìsí mọ́tò. Kí n dẹ̀ gbé oúnjẹ kí n gbé lọ. Tí n bá dẹ̀ ti ṣe tán kí n dẹ̀ ṣe tán kí n lè lọ gbá àwọn ọmọ. Pẹ̀lú mọ́tò wo? Pẹ̀lú mọ́tò wo náà? Mo ní kó drop mi sí, olówó lè dúró. Mo ní ìyẹn okay, ó wà okay, ó tún ní kí n tún yà gbá àwọn ọmọ. Báwo ló ṣe fẹ́ kí n ṣe? Stress yẹn máa ti pọ̀ jù fẹ́mi nìkan mẹ́rin.
Mo understand ẹ. Tó bá jẹ́ tàwọn ọmọ mi, ìyẹn ò ṣe problem. Màá lọ gbá àwọn ọmọ mi fúnra mi lọ́dọ̀ grandma.
Okay.
Wàá kàn jẹ́ kí n tètè kúrò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Ó máa tètè kúrò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ni. Then o lè lọ gbá àwọn ọmọ. Tí wọ́n bá ti lọ gbá àwọn ọmọ yẹn rí, ìyẹn ò le. Tó bá jẹ́ pé mo máa gbé cab ni, mo máa gbé cab lọ sọ́dọ̀ kìíní.
Ṣá tètè lọ.
Ìwọ ni kò má, ó sọ pé ó máa tètè kúrò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀. Torí mo mọ̀ pé bóyá máa sọ nìyẹn tó ní tètè kúrò.
Màá tètè kúrò.
Tètè kúrò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, má jẹ́ kí àwọn ọmọ mi máa pẹ́ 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 ń bẹ́ẹ̀ torí school.
Yeah, dẹ̀ bá mi kí ọ̀rẹ́ o.
Ah ah. Tí mo rò pé gbogbo abọ́ máa ti empty by the time tí máa dé bí báyìí.
I'm filled already.
Ah, ó kì í máa ń jẹun.
I'm try.
Ó kì í máa ń jẹun rárá rárá rárá.
Romola,
Ah, no, so mention.
Romola.
Yeah.
I just want to thank you for being there for me. Especially the time tí wọ́n need it. Thank you very much. Ọlọ́run nìkan ló lè san lẹ́san. I do appreciate it.
Come on, what are friends for? Tó bá jẹ́ pé èmi náà need help ẹ, you will do more.
Then another thing, your food. 100.
Okay.
Okay.
And stew here, mo ti bẹ pack ẹ̀, mo ti gbé sínú freezer.
All right.
So it should last you for like a week and a half or two.
Thank you very much.
All right.
All right.
And tí máa ṣe tán, mo ní àwọn kankan tí mo fẹ́ discuss pẹ̀lú.
Okay. Hey, come have a seat. Take us all.
But let me drop this. I'll be right back.
Yeah, have a seat. Yeah.
Mo hope pé nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ discuss ò ní bínú.
Rárá náà, báwo máa bínú? Ṣebí nǹkan tó máa ṣe mí láǹfààní fẹ́ bá mi sọ. Besides, mo dẹ̀ mọ̀ pé o ò lè sọ nǹkan tí ó make sense. I trust you. So I'm all ears.
Okay. Ọ̀sẹ̀ tá a wà yìí ló máa pé oṣù 5 tó lose ìyàwó ẹ̀.
I know.
I'm sorry to remind you again.
It's fine.
I'm sorry. Ṣé o feel pé ó yẹ kó ti máa fojú sílẹ̀ díẹ̀díẹ̀? At least fún obìnrin kan. I'm not saying you should rush, like marry her or something, but I mean, you need someone around you. You need a companion. Mo mọ̀ pé ìgboro ti dàrú o. As in, it's very hard to find a good girl. People don't love anymore. But I tell you, out of the bad eggs, we can still get good ones.
Romola, can I ask you a question?
Yeah.
Can I see any girl like you out there?
Me?
Yeah, can I?
How do you mean, me?
Gbogbo obìnrin tó wà níta ń sìn ọmọ kan tó ń pè nífẹ̀ẹ́. And then besides, I don't think I can love any girl the way I love my wife. You understand? It's irreplaceable for me. Bí o feel pé chances kan lè wà for anybody in life for now.
I know. I know. I know it's not easy, especially for anything you love. Mo mọ̀, ká ní pé ìyàwó ẹ̀ jẹ́ èèyàn kan tó love. Do you understand? Kò ní máa ká ẹ lára bó ṣe ń ká ẹ lára yìí. But nǹkan tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Tí irú nǹkan báyìí bá dẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́dá, èèyàn ò gbọdọ̀ dúró sórí ẹ̀. You need to what? Move on. Life goes on. I'm so sure your wife, wherever she is right now, all she wants is your happiness. If you continue like this, depression lè fall in, and I wouldn't want you to find yourself in that kind of situation. Do you understand? So you need a companion.
Yeah, I understand you. But you know me right from start. Pé mi mọ bọ́n ṣe ń wá obìnrin kiri. You know Romola. I don't know how to run after girls.
I know, Momo, Momo, Momo. I'm not asking you to run after girls. Èmi sọ pé kò kàn fojú lẹ̀, ó máa rí nǹkan tó dáa. And ọ̀rọ̀ pé you don't know how to run after girls yẹn, you can leave that to me.
Okay.
Tí n bá bẹ rí any girl, mo lè introduce ẹ sẹ́. What about that?
Any girl, any girl that
A good girl, ó yẹ kó lè trust now.
Someone like you.
Ó ń pa mí lẹ́yìn, ó ní èmi, someone like me.
Yeah.
Okay, someone like me.
Yeah, it's fine.
Ó yẹ kó mọ̀ pé anybody tí bá máa mú wá, èèyàn tí mo tí wàá wá jọra. Má worry.
Anyways, it's fine. Ó ṣe gan de. Ó ṣe.
All right. All right.
Ẹ jẹ́ kí wọ́n drop ẹ.
Ah, okay.
All right.
All right.
After you.
Yeah.
Ah, ẹ̀yìn tó máa lọ. Táwọn tó lọ.
Ọwọ́ yìí ní sùúrù náà. O ti check time yẹn bí ẹ̀mẹrin. Bó ló ń kánjú lọ?
Ẹ òní nǹkan tó bí wọn ṣó mọ ọ̀rẹ́ wa náà. Ó lè fẹ́ lọ múṣẹ́ mọ́ṣẹ́ náà. Ṣé ò dọ́lẹ̀ ni? Abó ṣe wà eléyìí eléyìí. Ah, ìyá mi bóyá darúgbó tó yẹn mi lè fi ṣọ. Ó gíran gan.
Ó ti yé mi.
Rárá, ẹ má ronú báyìí. Ẹ má ronú báyìí. Mo fẹ́ tètè lọ gbé ọmọ mi lọ́dọ̀ grandma ni kí time tó lọ.
Ah, time lọ báwo? Ìyàwó ẹ̀ ń kọ́. Ó rẹ̀ pé ìyá yìí kó lọ gbé àwọn ọmọ káwa tiẹ̀ jọ dé ọ̀dọ̀ Ọ̀gbọ́lá àbí báwo? Ó yẹ ká jọ lọ síbẹ̀ nínú.
Ẹ sàn.
Ìyá yóò sí nílé. Ó wà lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ tíyàwó ẹ̀ ṣẹ̀ kú. Tó ṣẹlẹ̀ nìyẹn.
Ọ̀rẹ́, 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 ní sùúrù. Ẹ jọ, kí ni tìyàwó ẹ̀? Tá a ṣe máa lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ọkùnrin láti ọjọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Ah, èmi ò sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí mo sọ yìí.
Ó sún èmi o.
Èmi ò mọ̀, àbí?
O mọ̀ báwo.
Ṣùgbọ́n tá a máa mọ iye ara wa lélẹ̀. Ìyàwó mi fi yé mi nígbà táwọn wà ní school ní kékeré, bọ̀bọ́ ìṣe dáadáa fáwọn ọ̀rẹ́ wọn dáadáa. So ohun tó fi wà pẹ̀lú ẹ̀ títí di up to date.
Ó ti ẹ ṣe ṣàtìyẹ wọ Agídí.
Ó ti yẹ. Àwọn Yorùbá máa ń sọ pé àríṣe laríkà. Nǹkan téèyàn bá ṣe lénìí, ó máa gbà lọ́la. Àbí ká ṣáà máa ṣe
Ká máa ṣe dáadáa.
Ká máa ṣe dáadáa. Ká máa ṣe dáadáa.
Òótọ́ ni o.
Ẹ tiẹ̀ get ẹ̀ ni.
Ṣé ìwọ gẹ̀ẹ́tì ẹ̀?
Gan.
Ẹ ti get ẹ̀ o.
Ó lè máa lọ, àwa máa wà lórí cup 7.
Kẹ́ tó sọ.
Tòde ó bá ti gbé bẹ́ẹ̀ ni òmí sì máa mú máa múlé o. Máa múlé.
Wéré.
Ẹ̀yin nìyẹn.
Ọ̀la.
Pàdé.
Ó yá náà. Ẹ a máa sọ̀rọ̀. Kó kí ìyá ìtọ́ bá dé látọ̀dọ̀.
Wá torí kò lè finú.
Wàá gbà yìí.
Kí ìyá ìtọ́ bá ti dé látọ̀dọ̀ rẹ̀.
Ẹ ṣé o.
Ó yẹ.
Ọmọ gọ̀ wọ́n ní wọn kò. Kí ni ó padà gbà? Ṣé orí bọ̀bọ̀ ẹ̀ ṣá? Ó gọ̀ gan.
Ah, what kind
Tó jẹ́ kó lè ti máa nà. Bí mo ṣe ń ròyìn mo gbọ́.
Naira Marley kan sọ ìdí ọ̀rẹ́ mi ni.
Màdìyà, báwo ni?
Yes, my love.
Mo máa tètè jí láàárọ̀ ọ̀la láti lọ sọ́dọ̀ mechanic yẹn láti lọ bẹ gbé mọ́tò ẹ̀ wá. Because kí n tó travel lọ sákúrẹ́, ó máa lè easy fún ẹ tó bá máa fẹ́ máa gbá àwọn ọmọ lọ sí school. And then, àbí kí ló feel?
That's my boo boo. Thank you so much, my love. You're the best husband in the whole world. O ṣé gan. O ṣé ọkọ mi, Ọlọ́run á máa bùkún ẹ, á máa bùkún iṣẹ́ ọwọ́ ẹ, á máa bùkún àpò ẹ, àpò ẹ ò ní gbẹ lórúkọ Jésù. O ṣé ọkọ mi, mo appreciate wo tí bá tún táyé wá, ìwọ náà ni màá tún fẹ́.
Àmín o, àmín, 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 àmín.
Yeah, o ṣé gan.
Àmín. Tí wọn náà bá dẹ̀ tún ṣìwà wò, obìnrin mìíràn kò ní jẹ́ṣẹ́ tó ti ṣe sílẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o, àmín o, Jésù. Ah, ọkọ mi, ṣìwà òkè. Ọlọ́run máa bá mi kán ẹsẹ̀ wọn dànù ni. Anybody born of a woman carry out of a woman. Tó bá fẹ́ gba ọkọ mi, Ọlọ́run á kán ẹsẹ̀ ẹ̀ dànù ni. Mo ṣàmì especially.
Ó tún jowú nìyẹn ni.
Ẹ mo ṣe ní jowú. Ah.
Ìwọ náà máa ṣìwà wò.
Ẹ mo ní ṣìwà wò, èmi good girl, ṣe ṣáà pé good girl lèmi. Ìwọ náà máa ṣìwà wò.
Okay there. Ṣé o tiẹ̀ ń gbúròó ọ̀rẹ́ ẹ̀?
Ah, Kóre.
Yeah.
Ah, mo ń gbúròó ẹ̀. Mo ń gbúròó ẹ̀. Ah, ó ti ẹ̀ ní nǹkan tí mo ti fẹ́ gist ẹ̀.
Really?
Ẹ know. Ó ṣáà mọ̀ Bímpé.
Yeah.
I'm thinking maybe probably kí n matchmake àwọn méjèèjì. Ṣé mo pé Bímpé náà, she's of age, ó yẹ kó on a normal day tí kò bá kí n ṣe gbogbo àwọn disappointments tí Bímpé ní, mo pé ó yẹ kó ti marry. So, and she's a good girl, ṣebí wọn náà mọ̀ so. And Corey too is also a very good guy, which you know also. So I feel both of them will be a good match. So I'm thinking maybe, I can bring them together.
Ṣóun ló dẹ̀ ní, ṣóun ló sọ fún ẹ pé kó bá òun wá obìnrin kankan àbí ìwọ ló kàn feel pé kò ṣe yẹn fún?
No, kò sọ fún mi o. Èmi kàn ló church mind tèmi ni. Ṣùgbọ́n àwọn méjèèjì ọ̀rẹ́ mi ni wọ́n náà, so yẹ. Mo mọ story Bímpé, mo mọ story Kore. Àwọn ọkùnrin is not really really domestic person tó jẹ́ pé kíní ṣé gbogbo ìmọ̀ máa gbóúnjẹ lọ fún lójoojúmọ́ nìyẹn. Àwa náà ní láti live life tiwa náà. Òun náà dẹ̀ live life ẹ̀, so I just feel.
Okay, it's good. Bó ṣe ronú yẹn, ó better now.
Are you sure?
Yeah, jẹ́ ká fún ní trial báyìí náà.
All right.
Because at least òun nìkan náà kò máa dá wà. Ọjọ́ kọ̀ọ̀kan lè wà, ó kàn lè ṣe rẹ̀ léṣe.
Ah, depression is real. Kò dáa. It's true. So.
Ọlọ́run fún ẹ ṣe náà.
Ẹ yẹ yìí tá a ṣe tàwọn.
Okay, let's go to sleep now, abi?
I know.
All right.
Come, come to baby, come to baby.
Oh, yeah.
Oh.
Ṣe gbé kúrò báyìí, mo ní aláyé. O lè believe it.
Romola.
Oh, darling.
Yeah, are you fine?
Thank you.
This for you.
Thank you.
And for you.
Thank you.
So, ẹ bá yín manage drink yìí. Mo ti ráyè lọ sí store láti store kitchen mi.
Àwa náà ti mọ ibi tá à ń bọ̀. So àwa gan ò fọkàn sí, àwa gan ti feed inú wa ká tó máa bọ̀.
How are you?
Well, we're fine. Àwa okay. Nǹkan tá à ń sọ fún ẹ nìyẹn. A ní kẹ́ ṣe kíá. Ọjọ́ ń lọ. Ẹ wáyàn kan. Wáyàn kan tó máa máa assist ẹ, tó máa máa dáná fún ẹ.
Mi ṣáà lè bọ́ sí ìgboro kí n máa wọ́bìnrin kiri nítorí pé mo ní ìdíyàwó. Everything will be sorted soon.
Everything will be sorted soon.
Yeah.
Everything will be sorted soon. No be by mouth, my brother.
I understand.
It's by action. O máa take action ni. O ní láti ṣe nǹkan tó ní ṣe pápápá kó tó di pé nǹkan títí ẹ kó má kọjá ẹ̀.
It's okay.
Shine your eye, bro.
It's okay.
Well, anyways, this is my friend, Adebimpe.
Okay.
She's a very, very nice lady. Torí Adébímpé tó ń wò yìí, ọ̀rẹ́ mi tipẹ́ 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 ni.
Okay.
Èmi àtẹjọ, a jọ dàgbà ni.
Okay.
She's very homely. She's affable. She's friendly. I mean, ah, ó tún ní nǹkan kan.
Advertisement ti ń pọ̀ jù.
No, advert kọ́, no, no, ah, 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 no. Ọ̀rẹ́ mi ni mo ní ṣe mo kẹ́ o ṣe meet her for the first time. Ó dẹ̀ necessary kí n introduce her. And she's a good cook.
Oh, set àwọn Chioma lélẹ̀.
Ah, àwọn eléyìí ju àwọn yálàyà Chioma lélẹ̀.
Really?
Yeah. Ah, ah, no, mo máa ń dìídì lọ ilé ẹ̀ ní. No, kò kí ṣe pé tó kó wà ń bí o. Mo máa ń dìídì lọ ilé ẹ̀ ní tí máa fẹ́ jẹun. Yeah, because àwọn eléyìí wọ́n specialize nínú oúnjẹ. Ah, ẹ̀fọ́ tó ṣe fún mi last time yẹn mad o. So that's her for, yeah, that's my friend. And she's kò kí máa ń bínú. Tí n bá bàjá báyìí, òun ló máa kọ́kọ́ pè mí, ló máa parí ìjà. You know, that's her for you. That's my beautiful sister.
Welcome.
And this is my friend.
My turn?
Yeah, your turn.
Oh.
This is my friend, a jọ lọ school ni. Ṣé tó bá ń gbọ́ selfless, caring, God-fearing, tó bá gbọ́ complete gentleman. Ṣòro ọ̀rẹ́ mi yìí, ọ̀rẹ́ tó fi ń tọrọ ọ̀rẹ́ ni.
Ah.
Ọkùnrin tó fi ń tọrọ ọkùnrin.
Wow.
Tí kò bá ṣe see finish, bóyá èmi àti ẹ̀, bóyá mo tiẹ̀ ní máa introduce ẹ̀ sí ẹ báyìí.
See, see, just do this for me. Bá mi sọ ẹrù orí mi, orí mi ti Ah, orí mi ti heavy jù.
Jẹ́ bẹ́ẹ̀ sọ.
Ah, ah, Rọmọlá. Ah, ah. Kí ló dé? Kí ni mo ṣe tí mo fi deserve gbogbo ẹ̀sà yìí?
No, because that is you.
Wow.
Actually, that is him.
Thank you.
Yeah. So I'm so lucky to have two great, wonderful people as my friend.
Thank you. Thank you. Wow.
Yeah.
Thank you for the compliment.
You're
Inú mi ò dẹ̀ dùn pé mi rí nǹkan gidi ṣe yín lálejò. Àbí kí n gbé yín jáde ni?
Ṣé ti rí báyìí? Ṣé rí pé mi parọ́?
No, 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 You know that is necessary.
That is him. No, má worry, má worry. Àwa okay.
Okay.
Because èmi ń tèmi báyìí, mo ní láti máa lọ́lé. Mo gbọ́dọ̀ lọ dáná fún ọkọ mi àti àwọn ọmọ mi.
Oh. Oh, okay. True though, true. Ẹ jẹ́ kí n lọ drop ẹ then.
No, mo gbé mọ́tò wá náà.
Oh, okay.
Yeah.
Èmi náà fẹ́ jáde tẹ́lẹ̀, jẹ́ kí n mú few things.
Okay.
Yeah.
Má pẹ́, má pẹ́, má pẹ́.
Be cool, enjoy yourself now.
Ẹ̀yẹ́ wo àwa okay jàre. So, pẹ̀lẹ́, kó tètè o, má jẹ́ o pẹ́, má jẹ́ kí ìmúra yẹn pẹ́ o.
Sure, sure.
Yeah. So, ẹ bí mo ṣe ń sọ lọ lẹ́ǹkan, bí mo ṣe ní kí n bá gbé kẹ̀, mi ò lè bá wo. Did you see?
It's not bad.
You like it?
I do.
Ṣé o ti wá rí nsìn? Èmi ti ṣe part tèmi, mo dẹ̀ ṣe part mi dáadáa. And actually, àwọn nǹkan tí mo sọ ń pa ẹ̀, mo ò parọ́ náà, òótọ́ ni mo sọ. So, ó wá kù sí ẹ lọ́wọ́, the ball is in your court. Mo sure pé òun náà ti like ẹ̀. Oh my God.
Kí ni nǹkan náà?
Nǹkan lè wà lẹ́yìn yẹn náà, ṣé wò ó ni?
Ah. Mo rò ó, mo rò ó, but.
Ìwà mo tó níbi kan tí kọ́nà kékeré báyìí. Tó lè rọra.
Bọ̀bọ́ ẹ̀ má dé bẹ́ẹ̀ rárá. Má dé bẹ́ẹ̀.
Ọlọ́run, mo serious.
Sórí gbogbo èrò ọkàn ẹ̀ láti jọ mo ti mọ̀, kò sí níbi tó dáa rí.
Kò ní life kankan wẹ́yẹ wà.
Àfi irú nǹkan bá yẹn ṣáá. Ó jẹ́ change. Ọ change o.
Ṣé o mọ̀ pé nǹkan tó ń sọ yẹn?
You know I'm a married man.
Owó ni. You are a married man. So?
No, I'm telling you.
So?
Ah, mo kàn ń sọ fún yín ni o. Bóyá tẹ́yìn méjèèjì ò bá mọ̀.
Àwọn ò marry. So, ṣé o rí nǹkan tó sọ yẹn? Mo get point ẹ̀, but.
Owó yẹn máa ti pọ̀ jù tí n bá tún ní mo fẹ́ máa ṣe gbogbo yẹn. Gbogbo bíbá yìí náà mo máa ṣe gbogbo renovation bíbá yìí náà. So.
No, hold up. Sure, let me tell you something. Sórí contract tó bá gbà, tí ò bá bí ẹ, ò dẹ̀ fi sílẹ̀ náà.
O kò tiẹ̀ ní gbà gan ni.
Ìwọ tó
Kò ní gbà rárá ni.
Come on, guys.
Ṣé ìwọ ta mọ̀?
Ẹ farabalẹ̀, mi ò sọ pé owó ò ní jáde. Mi ò sọ pé kò pay mi, but ilé kíkọ́ nígbà míì renovation ó máa ń wọ́n jùlọ. So mo ní láti ronú dáadáa. O get mi sọ pé owó ò ní jáde, but a máa fọpọlọ ṣe náà. Yeah.
Ọ̀rẹ́, àwa náà ráwọn tó ń kọ́lé.
Okay.
Aráwọn tó ń kọ́lé náà, aráwọn tó ń gba contract.
So.
But ọ̀rẹ́ mi ní ẹ tímọ́tímọ́ tá a jọ mọ̀, tí nǹkan ò bá bí ẹ, my darling brother, ò ní gbà.
Mo mọ̀ ẹ́. O agree pẹ̀lú ẹ̀.
Mo kí ló ń sọ yìí? Ṣé láti ilẹ̀ tá a ti jọ bẹ̀rẹ̀ ó mọ̀ pátá ti jọ bẹ̀rẹ̀?
Ó mọ̀ pátí ká o.
Áfíríkà, Áfíríkà.
No, but kò pọ̀ náà náà. Àwọn kékeré.
Kò pọ̀ báwo?
Ẹ gbàgbé jàre, change mi. Ẹ sọ bí ẹni pé.
Alpha Elebe, ọmọ pẹ́ wèrè ó gbé ìdìpọ̀ yẹ tuale Olórí oko ọ̀ka.
Ìjọba ló ṣe máa ń ṣe báyìí. Ó lè dá mi dúró sínú òrùn látàtàrọ̀. Kí ló ṣẹlẹ̀?
Aláì àló fẹ̀sì náà. Ẹni kọ́ ọmọdé ju tọwọ́ ẹ̀ lẹ̀, ó ju tọwọ́ ẹ̀ lẹ̀, kí lẹ́tún fẹ́? Mo ti ṣe gbogbo ọtẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹni ní kí n ju tọwọ́ bilẹ̀, mo ti ju tọwọ́ bilẹ̀, ẹni pé mo ti ń ṣe fine boy, mo nǹkan ti ń wà. Normally kò yẹ kí n máa fún yín àwọn information láyé máa gbọ́ tabo àjọ wà náà ni.
Ó yá, kí ló wá wà báyìí?
Àbọ̀kan wà ṣógúnlẹ̀, Scorpion ló ń pè é, ọmọ ọlọ́jà ńlá ni, kò ń jọjà kékeré, ó máa gbé bàbá, gbé Colorado, gbé SK, gbé MD, gbé Mólì gan, ọ̀nà ó tún gbé squishy lé.
Scorpion.
Scorpion àbẹ́tẹ̀ yẹn ló wà. Officer, officer, wọ́n ẹ mú dáadáa o, olórí burúkú ni, ọlọ́jà ni o. Gbogbo nǹkan tó wà nínú àsàràǹdì ọjà ni, ó yẹ mú squishy ló ń gbé MD, ló ń gbé Mólì, ló ń gbé Colorado. Ẹ̀jọ̀ náà sábẹ̀ ẹ̀ sìn. Wàhálà ẹ̀ jọ, àmì fún information ẹ̀ máa mọ́ta fíìmù náà.
Wà ṣé mi ò fún ẹ ní nǹkan ni?
Ó tún ń wọlé lẹ́jọ́ mẹ́ta ni.
Ẹ ìwọ kọ́ ló máa sọ táìmù tí máa fún ẹ náà.
Ìbàjẹ́ tuwálé ọ́fíìsà.
Ṣógúnlẹ̀.
Ṣógúnlẹ̀.
Scorpion.
Scorpion. Tuwálé àgbà. Ìbàjẹ́. Tuwálé àlá. Ẹ má yẹ kọ́ mọ̀ o.
All right.
Ìbàjẹ́ bless.
O ṣé.
Bless.
O ṣe má wọrí.
Bímpé.
Correct.
What's up? How are you?
Fine. Ṣé wàá pa?
Kí ló gbé sínú báàgì?
Ah, àwọn nǹkan tí mo rà bọ̀ látọjà ni kí balẹ̀ fi dáná fún ẹ.
O bá ti má stress ara ẹ. Why are you going too far?
Àbá, ṣebí wo ló ṣe ń sọ fún mi lánàá pé àwọn nǹkan àràjà àti junks ti sú ẹ. So mo rò pé kí bẹ́ẹ̀ sí ọbẹ̀, wàá dẹ̀ jẹ èyí tó bá máa jẹ́ ń sìn, màá dẹ̀ gbé ìtókù sínú freezer. So whenever you're hungry, àwọn tó fẹ́ jẹ nǹkan tó láta, wàá dẹ̀ microwave ẹ̀. Kí ló ṣe? Am I disrupting anything?
No.
Ṣé náà o dùn pé mo wà ní?
It's fine. Let's go inside. Let me help her.
Thank you.
You look so sweet.
Thank you.
So how have you been?
Fine.
Yeah.
And you?
Yeah, I'm cool. Come in. Come in. Bímpé. Ó máa ń ṣe bẹ́bẹ́ kẹ́. Wàá máa rí inú gan. Báwo ló ṣe mọ favourite mi?
Really?
I swear. Àti kékeré mo ti like àmàlà tí wọ́n dùn.
Okay.
Yorùbá sọ pé ọ̀tún náà wẹ́ gbé.
Wo, má gèrà ẹ̀jẹ̀. Ṣáà jẹun.
Yeah, wọ́n máa Wọ́n máa fi yọ̀ sí.
Kó bá lè má dùn ọbẹ̀ mi.
Wọ́n títí máa tó jẹ́ tomato score yẹn.
Score.
Yeah.
I don't understand.
Bóyá 30 over 100 ni àbí 70 over 100.
Score. Jọ, ṣé competition la wà ni?
Ṣé ipò tí ń kọ́ skills ọ̀rọ̀ mọ̀mísí mi? Taste ìfẹ́ jọ ọwọ́ mọ̀mísí mi.
Wọ́n fún mi ní secret ingredient wọn ni.
Ìwọ ló mọ yẹn. Ẹ babe, èèyàn gbọ́dọ̀ jẹ ilé kí àwọn adásùn o.
Kó dá sùn, kò yé mi.
Ní pé ò lọlé lálẹ́ tí má jẹ àmàlà ìtọ́.
Jọ jẹun kó tó tutù jàre.
Irọ́, àṣùwọ̀ mi ò kí n tó jàjẹ́ yìí o.
Máa jẹun lọ.
Yeah, that means yes.
Ṣì jẹun náà.
Yeah. Join me now.
No, mo pé mi mo sí ó ti rùn sí mi.
Okay.
Mi poison. Máa jẹun lọ.
Ọ̀, àmàlà yìí dùn. Ṣé àmàlà ló dùn ní àbọ̀ bẹ́ẹ̀? Àbọ̀ owó ẹ̀.
Ah.
Mi tí ẹ mọ̀. Ó kàn ṣe mí.
Oh God, Kore, please eat.
Yeah.
Bro, Ìgbà wo làwọn people yẹn sọ pé kò check back?
Alpha. Mo ti pè wọ́n náà, but ó dà pé àwọn people yẹn ò ready láti ṣiṣẹ́ yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Because tí wọ́n bá ready láti ṣiṣẹ́ yẹn, ó yẹ kí wọ́n fún wa ní response gidi.
Okay.
But mo mọ̀ pé tí wọ́n bá ready, wọ́n máa pè wá náà. Mi dẹ̀ máa risk life mi, máa lọ sákúrẹ́ torí pé mo fẹ́ ṣiṣẹ́ kan. No, it's not done.
Yeah, that's true, That's true. Nǹkan tèmi kàn feel ni pé ó ti ń pẹ́ jù náà. O get. Ó ti ń pẹ́ jù. Owó yẹn dẹ̀ ṣe kókó gan-an.
Ó ṣe kókó o. Ó ṣe kókó.
At least téèyàn bá rówó yẹn, máa ṣe one or two things. Contract tó tún ń bọ̀, a máa ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn náà. Àbí báwo?
Bẹ́ẹ̀ ló sọ, pàdé mi.
Okay, oníkọ̀.
Yeah. So, Hello, Rọmọlá.
Okay.
Báwo ni? Mo wà pẹ̀lú Báyọ̀. Ṣé o kò ìwọ yìí wà pẹ̀lú Kóre? Okay. Ẹ bóyá a máa pàdé ńlé nìyẹn. Because ayé wa ń bì, èmi àti ẹyẹ wa ń bì táyé ń ṣe fàájì mi. A máa pàdé ńlé nìyẹn. All right, yeah. Take care. Love you. Ṣé kò sí?
Ah, kò sí. But ọ̀rẹ́, má sọ fún mi pé ìyàwó ẹ̀ ó sì máa lọ sọ́dọ̀ guy tẹ́ sọ pé ìyàwó ẹ̀ ṣẹ̀kú tó ń pè ní bestie ẹ̀ yẹn.
Kí ló dé?
Kí ló dé ibi tí báwo? Ṣé ọ̀dẹ̀ ni ẹ́ ni?
Ọ̀dẹ̀ báwo?
Wáyé tó ń ṣe báyìí náà? O ò fi pé ó rọrùn kí ìyàwó lé ìyàwó ẹ̀ kó máa lọ sí ọ̀dọ̀ ọkùnrin bẹ́yẹn bẹ́yẹn bẹ́yẹn, ó ti máa ń lọ jù. Ṣé ó fẹ́ fi ìyàwó ẹ̀ dá ọkùnrin ni àbí kí ló ń ṣe báyìí?
Ṣorí tó bá ti jọ́rọ̀ Rọ̀mọ́lá àti Kóre, kò sí nǹkan kan tó lè dá sí mbẹ̀. Ọ̀rẹ́ àti kékeré ni wọ́n. More or less, they are like brother and sister. So kí la fẹ́ máa sọ̀rọ̀ nípa yẹn fún? So kò sí nǹkan kan mọ́.
Ah, ọ̀rẹ́, mo rí pé ó tiẹ̀ ti wá stupid báyìí. Wọ́n tèmi mọ̀ tẹ́lẹ̀ kọ́ lélẹ̀ náà. Ah, sórí gbé kúrò lórí pé they are like brother and sister kìnìkan kìnìkan, wọ́n jọ dàgbà láti kékeré yẹn. Má máa lọ síbẹ̀ yẹn rárá, má máa ṣe bí ọ̀dẹ̀. Ẹ́n? Ṣé o kò cross mind ẹ lọ́jọ́ kan pé ah, ìyàwó ẹ̀ àti bọ̀bọ́ ìbọn ṣe ń ṣe wọléwọ̀de yìí, wọ́n lè ti máa ṣára wọn, kó máa fẹ́ra wọn or something like that?
Bínú tiẹ̀ ṣe rí kọ́ nínú gbogbo èèyàn rí. Ìwọ lè ṣe irú nǹkan báyẹn, but ìyàwó mi, mo trust ìyàwó mi, kò lè ṣe irú àwọn nǹkan báyẹn. Ẹ̀yìn tó bá dẹ̀ ti dé gbogbo level yẹn, má tiẹ̀ máa lọ síbẹ̀ rárá rárá rárá. Rárá o.
Well, kò sí wàhálà, èmi ní lọ bẹ̀ tó bá ti ní pé kí n má lọ síbẹ̀. Wọn kò sí anything àbí kí n dẹ̀ má lọ síbẹ̀.
Wo jágbá gbogbo ògùn tá à ń sọ ẹ̀. Fàájì làwa ṣe ń bì. Já máa ṣe fàájì wa.
Ẹ kò sí wàhálà, yá ṣe fàájì.
Jọ, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé.
But iṣẹ́ yẹn náà necessary, ó wà important.
A máa respect kọ́ wọn náà ni. Àdàmà mọ̀ next thing láti ṣe.
Kò sí wàhálà. Ẹgbẹ́ mi náà pé madam gbà.
My dear, my dear, kí ló ṣẹlẹ̀?
Kò sí.
Kò sí nǹkan kan báwo? Kò sí nǹkan kan báwo? Mo ti ń wò ẹ́ láti ìgbà tó ti dé. O ò wà pa rárá. Kí ló ṣe ẹ́? Ṣé wàá tọ̀rọ̀ ẹ jà ni àbí kí ló ṣẹlẹ̀? Má mi sọ̀rọ̀ náà, talk to me.
Kò sí, mi àti anybody jà.
So kí ló wá ṣe ẹ́? You can talk to me. Bí a mo lè ní advice kan tí mo lè fún ẹ lórí ẹ̀.
Kọ́rẹ́ ló ń bí mi nínú.
Okay.
That guy is very, very annoying. He's very, very annoying. Ah, báwo ni mo ṣe máa match make àwọn méjì, òun àti Bímpé? Ìgbà tí mo match make wọn initially, ó show bí pé òun wà interested in her, and then suddenly ó bẹ̀rẹ̀ sí ní máa act up. Ó bẹ̀rẹ̀ sí ní máa sọ pé she's not his spec, òun ò like ẹ̀, òun ò ṣe kinní kan, ó bẹ̀rẹ̀ sí ní máa misbehave sí girl yẹn. Nísìnyí báyìí ó jẹ́ kí n gbójú burúkú lọ́dọ̀ Bímpé. It's very, very annoying.
Ṣé kò jù yẹn lọ?
Eh?
Ṣé kò jù yẹn lọ?
Kò jù yẹn lọ.
Okay. My dear, see, torí pé o mọ àwọn méjèèjì rí ló jẹ́ kó wà disappointed. Torí ẹ̀ ló jẹ́ kí n bí ẹ́ nígbà yẹn. Òun ló béèrè lọ́wọ́ ẹ̀ pé kó bá òun wá obìnrin kan tó bá dáa.
It doesn't have to be the one because mo rí situation tó wà now, so what are friends for?
N tó máa ń ṣẹlẹ̀ lélẹ̀, tí wọ́n bá lè mú obìnrin àti ọkùnrin tó ṣe matchmaking fún wọn, most time ìgbẹ̀yìn ẹ̀ ò kí ń dà.
Not all the time, no.
But ká tiẹ̀ dúpẹ́, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò tí ì jù báyìí lọ. Nítorí kò máa ní láti ṣe ni pé wàá bá Bímpé sọ̀rọ̀ pé kó má bínú, kó dẹ̀ move on pẹ̀lú life ẹ̀. That is it.
Okay. Ó ṣé.
Like, so relax your mind. You get? Pẹ̀lẹ́ jẹ́. Ṣùgbọ́n, come to me. Sleep now, come.
Yeah, mo máa sùn, mo ń bọ̀. Mo kàn fẹ́ ṣe prayer. I want to pray tí mo pray.
Okay, I'll still wait for you. Then?
No, you can sleep. I'll join you.
Tell me why did I go wrong?
That is what you want.
All I do was to show love. How come did I get this in return? How come you wanna take me for a fool? This is too much drama, too much drama. Double wala, double wala. Too much drama, too much drama, too much drama, yeah. This is too much drama, too much drama, too much drama. Double wala, all because I'm trying to be nice.
Why is she not picking up? Romola, why, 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 why? Why is she not picking up? She's still feeling bad about me. Kí ló ṣẹlẹ̀? Romola ò mọ bí mo ṣe láìkan tó. But kí ni mo fẹ́ ṣe sọ́rọ̀ yìí? Kí ni mo fẹ́ ṣe o? Okay, cool. Cool, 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 cool.
Arákùnrin, I have been taking note of everything that you are doing recently. Are you feeling me? Are you getting me? I don't want you to let the death of your wife to turn you to something else. My brother, adultery is a sin before God. I want to implore you to make sure, even if you want to get married, look around, pick somebody that will make your life meaningful. Make a better choice. All this Tom, Dick, and Harry up and down, I see everything from my balcony. Come, are you listening to me? Do you understand what I'm saying? Hello? Hello? No, no, no. See, the peace of your life is what matters to me.
Thank you, sir.
Ẹ gbà mí kẹ́ o tí ẹ sọ̀rọ̀ rárá. Ah! À ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ okú oníwọ̀n jẹ́ kó ń lọ àkìtàn lọ́jẹ̀. Ìgbẹ̀yìn ló ń lóyún lóko àdá. But I have done my own for God.
Ṣé kò sí? Ṣé kìí ṣe pé bọ̀wọ̀ ẹ̀fẹ̀ kìí ṣe pé fún òun? Kí ni gbogbo rubbish? Kí ló ń pè mí fún? Why is he calling me? Ṣé o ṣe pé fún ẹni? Kí ló tó ń pè mí? Stop calling my number. Mo ní kó má pè mí mọ́, má pè mí mọ́, má pè nọ́mbà mi mọ́, má pè mí mọ́. Ṣé kò rí wà òkè ṣá? 500,000 kí n fi ra tàbí kí n fi ṣe kíni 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 yẹn? Ṣé bọ̀bọ̀ ìwà òkè ṣá? Àbò òfin pé torí lórí lẹ́yìn nǹkan tó ti ṣẹlẹ̀ lánàá, òun sì lè send owó sí mi kí n bá lọ sọ́jà lọ ṣe kíni àbí lọ ṣe? I don't understand. Like, is he mad? Hello, Kere, wọ́n sori, listen to me, listen to me and listen good. Aṣọ ṣépè fún ẹni. Jọ, kí ni ìtumọ̀ owó tó send sí mi sí? Kí fi ṣe kí ni? Jọ, kí gbogbo nísùúrù, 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 nísùúrù. Ṣé o expect pé lẹ́yìn nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn, èmi àti ẹ ṣì lè máa ní ìkọ̀kọ̀ pọ̀, àbí pé bóyá o lè máa sọ pé mo ṣì máa máa assist ẹ pẹ̀lú àwọn kankan? Never ever, kò lè possible, kò lè láíláíláíláí possible. Listen to me, I will send your money back to you. Mo máa dá owó ẹ padà fún ẹ. Mi ò fẹ́ owó ẹ. Àní ayé láyé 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 ẹ tó máa fi kú, má ever pe aago mi mọ́. Ṣó ti gbọ́ ni mo sọ fún ẹ bẹ́yẹn? Má pe aago mi mọ́ tó máa fi kú. Stupid idiot.
Kí ló dé tí Rọ̀mọ́lá ń pariwo báyìí lórí fóònù? Àbí owó tí mo send tí ò tó ni? Bóyá kí n hard wọn. Wọ́n ṣáà sọ pé owó lobìnrin mọ̀. Bóyá kí n hard mọ́ fún jàre. Bá receive eléyìí, at least bí ó lè consider gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀.
Ṣé kò lè ti ya wèrè ní abẹ́? Ẹ lọ́kọ̀rẹ́, ṣé ó yá wèrè ni? Ṣé ó ṣépè fún ẹ ni? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fi mí pè gan? Sọ fún mi, kí ló fi mí pè?
Mo ṣe sọ fún ẹ tó sì pé I don't need your money, pé mo máa send owó padà sí ẹ, o tún wá send another 500,000 for what? Oh, gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, gbé ẹnu ẹ sọ̀hún. Listen, money cannot buy me. I don't need your money. Mo regret láyé mi pé mo wá kí ẹ. Mo regret pé mo ṣojú àánú, mo wá ṣàánú ẹ nílé ẹ. I regret it. I regret knowing you. I don't need your money. Mi ò need owó ẹ. Mo máa send gbogbo owó ẹ padà sí ẹ. I don't fucking need your money. Money cannot buy me. You are a fool. Ó yẹ kí n ti sá fún ẹ. Ó yẹ kí ọpọlọ mi kó ti sọ fún mi because ó ti sọ. Wọ́n ní èèyàn téèyàn tó bá ti pẹ́ téèyàn ti rí, téèyàn bá tún rí nígbà mi, ó yẹ kéèyàn máa take time èèyàn ni. Ó yẹ kéèyàn máa study ẹ̀ ni. Kéèyàn tó dáyà lé. Mo mọ̀ pé ó ti ya ẹranko. That gentle manly person tí mo mọ̀ in the past nígbà tá wà ní school, èèyàn nǹkan tí mo pè é nìyẹn. Mo mọ̀ pé ó ti yọ lórí burúkú, mo mọ̀ pé ó ti yọ lòṣì. Wo, mo fẹ́ ní last warning. Mi ò fẹ́ owó ẹ. I don't want your money. I don't want your money. I don't want your money. I hate you. Live my life. Don't destroy my life. Ah!
Ṣé Rọ̀mọ́lá fẹ́ bá mi sọ̀rọ̀ mọ́ ni? Mo ṣáà ti bẹ́ẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀ báyìí? Hello, Rọ̀mọ́lá, farabalẹ̀ Rọ̀mọ́lá. Relax. Ṣé okay, mo gbà pé mo ṣẹ̀, mo wà at fault. Please forgive me. Má bínú sí mi jọ̀ọ́. Rọ̀mọ́lá cut fún mi létí. Rọ̀mọ́lá jago mọ́ mi létí. Rọ̀mọ́lá ọ̀dẹ̀mọ̀ kí mi ṣẹ̀ràn rírọ̀. Because tó bá mọ orí tí mo jẹ́ ni kò ní máa bá mi perform ní drama yìí. This is the right time tí máa show any real drama.
Yeah. Tell me why, why, why? No be say me I dey blind. Shebi na your love wey cover my eyes. Shebi na your trust wey cover my eyes. I be looking at you in everything that you do. Oh. Because I'm silent, no me say I be fool. Because I'm silent, no me say I be mumu. Yeah. Girl, you know, loving you is an understatement. Oh. We just dey start, baby, I ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́, tèmi ti ta, tèmi ti rún, ayé mi ti bàjẹ́. Kóre, kí ló fẹ́? Kí ló fẹ́? Kí ló fẹ́? Kí ló fẹ́? Kí ló fẹ́ látọ̀dọ̀ mi? Kí ló fẹ́ látọ̀dọ̀ mi tó o gbà lára mi nígbà táwa ń school tí mo yìí single? Ó wá jẹ́sí tí mo ti marry, ó fẹ́ báyé mi jẹ́, ó fẹ́ dálé mi rú. Mo ti ṣoore dáràn o, mo ti ṣoore dáràn, mo ti ṣoore dáràn, mo ti ṣoore dáràn. Mo ti ṣoore ṣe, mo ti ṣoore ṣe, mo ti ṣoore ṣe, mo ti ṣoore ṣe, mo ti ṣoore ṣe. Hello, hello Kóre, hello Kóre, Kóre, kí ló fẹ́?
Kí ló fẹ́? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tó ń dáríjì mi? Sọ fún mi, kí ló fẹ́? Kí ló fẹ́? Kí ló fẹ́? Ah, ayé mi. Ah, kí ló fẹ́? Kí ló fẹ́? Ìfẹ́ kọ́ leléyìí, ìfẹ́ kọ́. This is not love. Bí love ṣe rí kọ́ yìí. Oh, love me. Love kọ́ leléyìí. This is madness. Ah. Ó rẹ́rìn. Kọ́rí, kí ló fọ́ ni? Kí ló rẹ́rìn fún? Kí ló pẹ́ lẹ́rìn? Ó kàn fẹ́ báyé mi jẹ́ ni. Kí ló sọ? Ó send this news sọ́kọ mi. Ó send. Ó send news sọ́kọ mi. Ayé mi ti bàjẹ́. Ọkọ mi. Ilé mi ti dàrú, ayé mi ti bàjẹ́, tèmi ti bàjẹ́, tèmi ti ta, tèmi ti rún. Ọkọ mi. Kó tó ṣe yọ. Mo ti dákẹ́. Mo ti dákẹ́. Kí ló fẹ́ kí n ṣe? Ah, okay. Okay. Okay, so tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn nù. Mo máa wá. Mo máa wá. Mo máa wá. Mo máa wá lọ́la. Ẹ nà, mo máa wá lọ́la. Mo máa wá. Mo máa wá. Ṣé bí mọ́ínmọ́ín? Lọ́nà ṣe mọ́ínmọ́ín tí mi ò lè ṣe mọ́ínmọ́ín fún ẹ. Mo máa ṣe fún ẹ. Mo máa ṣe fún ẹ. Mo máa bẹ gbé wá lọ́la. Mo ti ṣe owó nǹkan kékeré lówó. Ọkọ mi gan wà níbí báyìí, ọkọ mi wà níbí. Ó fẹ́ bá wọn sọ̀rọ̀. Mo ń gbọ́ ẹ, máa bá mi sọ̀rọ̀ lọ. Ẹ̀hẹ́n, àti mọ́ínmọ́ín, lẹ́yìn mọ́ínmọ́ín kí ló tún fẹ́? Sọ nǹkan, sọ nǹkan, sọ nǹkan, sọ nǹkan, sọ nǹkan bí tó bá tún fẹ́. Mo máa bẹ̀ ṣe. Ọkọ mi. Okay.
Hello, ọ̀rẹ́ wa. Báwo ni? Mo gbọ́ pé o ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ńsìn. That's good, that's good. Kò sí problem náà. All right, later.
Hello, moi, moi. Africa.
Don't give me that.
Romola, Romola, hold on. Romola, Romola, hold on. Romola, hold on, hold on.
Fi mí sílẹ̀, kí ló ṣẹlẹ̀?
Romola, please now. Don't I just want you around me.
Please what?
Please stay with me tonight, please. Don't go sleep over, please. Joe, Romola, please.
Dúró, Kóre. Orí ẹ̀ ti yí o, normal mọ́ o.
I'm fine.
O need attention psychologist o, as in very fast, very fast. Kí ló sọ sí náà?
I just want you around me tonight.
Ah, ṣé wàá okay ṣá? Ó gbọ́ nǹkan tó sọ ni. Kémi sùn sí ilé ẹ̀.
Ṣebí ilé ẹ̀ náà ní ilé nílé wa.
Ìgbà ilé nílé wa àti ta ni? Ó normal o.
Okay, okay, okay.
Ní sùúrù pẹ́pẹ́pẹ́ rẹ̀ dákẹ́. Orí ẹ̀ ti yí o, normal mọ́. O normal mọ́. Mo parọ́, mo fi mí sílẹ̀, fi mí sílẹ̀, fi mí sílẹ̀. O ti frustrate mi gan, orí mi gan, mo ti ń go crazy. Mo parọ́ fọ́kọ mi. Mo parọ́ fọ́kọ mi pé mọ́ínmọ́ín. This innocent man, he gave me money. Ó ní kí n ṣe mọ́ínmọ́ín fún ẹ. Mo gbé mọ́ínmọ́ín wá, mọ́ínmọ́ín tó ò need.
When you get home tomorrow, tell him sorry about it.
When I get home tomorrow, now I know you are mad. Fi mí sílẹ̀, fi mí sílẹ̀. You can't what?
Please, I can't live without you. I can't just hold you. Let me just have you for
I'm somebody else's wife.
I know, I know why. I want you to. Please,
Fi mí sílẹ̀.
Tuale Bàbá Yẹlò, Bàbá Yẹlò, kò ní bàjẹ́ tó àlàlá.
Ọ̀gbẹ́ni, kí ló dé? Kí ló ń wá? Àmì ìráyè gbogbo rárá báyìí o. Wo kíní tó bá mi, mọ́tò yìí ló bá mi o. Mi ò rówó kankan tí mo fẹ́ fún ẹ o.
Aláyẹ wọn mi sí ìṣàgò wàá tọrọ owó sọ pé mo fáìn sáìdì mi ni. Èmi náà bàjẹ́ báyẹn. Aláyẹ máa gbọ́ wo, bẹ́ẹ̀ tí ò bá gbọ́n igi inú ò lè bàjẹ́. Ọ̀rọ̀ tí fẹ́ sọ fún yín lè bà yín inú jẹ́ ń sìn. Bọ́ máa tún láìfún yín ṣe lọ́la. Ẹ kan tí ikú ọ̀. Nítorí máa help yín fẹ́ sọ fún yín tẹ́ ń ṣe bí wèrè. Ẹ kó pa lóyún láàrin. Ojú ìyá yín máa padà bó last last. Yàrá ní kò dún ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀pọ̀ ìyá ẹ̀ sọ ń ṣe bíi pé ó kàn lọ kórùn gbọ̀njọ láì ṣe àbá fàáyò. Ọ̀jẹ̀ ọmọ àṣẹ ìwọ ọmọ àwọlé. Ìyá ọ̀dà ojú ìyá máa bó. Tó kàn lọ wọ́n ẹ̀mí ṣá. Mo lè bá mọ́tò yá ẹ̀, mo lè bá mọ́tò ẹ jẹ́. Ayé àbá àjẹmọ́ léwé wọ́n ẹ̀mí pé bá tọrọ owó má ṣòfò.
Ọ̀rẹ́ mi.
Yeah.
Ṣé ń wò mí? I'm gone.
How do you know?
Container nìkan ló ní. No content.
Yeah.
I've been going through some difficult times.
Really?
Yeah.
Tell me about it.
I am mentally, psychologically, and even physically drained. Mo kàn package ara mi.
Can we talk about it?
That's what I'm talking about. It's very difficult. But tí mi ò bá sọ, anything can happen to me.
Okay, so
I am being abused and blackmailed at the same time.
By who?
A friend. Ọ̀rẹ́ ni mo ṣe o. Ọ̀rẹ́ ni mo ṣe. He lost his wife. And my husband suggested that kí n lọ gbóúnjẹ fún, ká máa attend sí, ká máa make sure. So mo máa ń lọ, mo máa ń ṣe oúnjẹ bíi week, máa gbé sọ́dọ̀ ẹ̀. And that was it. And now he's threatening me to disclose everything to my husband. Ọ̀rẹ́ mi náà dẹ̀ ní tẹ́lẹ̀, ó ṣàmọ̀ mi tẹ́lẹ̀, ó rí mi nígbà yẹn, kò sọ pé òun fẹ́ fẹ́ mi. Immediately bọ̀bọ́ yẹn, ìgbà yẹn nǹkan tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. My home is slipping away in my very eyes and I can't do anything about it. I am ruined.
It's all right. It's all right. You know what? You need to be strong. First of all, I'm sorry about all this you're going through. I feel your pain, and sincerely speaking, I pity you. But you know what? You need to be strong. And case like this need to be handled with caution. Torí pé tá bá fi gìrìgìrì mú, ayé lè bi ẹ́ léèrè pé kí ló wá délé ẹ̀. Wọ́n lè ní ta ló sọ fún, bóyá ó ń dùn mọ́ ẹni. A lot can come up from it. So ó nílò ká fi ọgbọ́n, ká fi tó. But ìyẹn ò túmọ̀ sí pé kí ẹlẹ́ṣẹ̀ kó lọ láì jìyà. Àwa nǹkan ṣe sí. You need to be brought to book. And I'm giving you my words. I'm gonna be on it. I'm gonna find a way around it and máa mọ nǹkan tá a máa ṣe. But jọ̀ọ́ má jẹ́ ká rush ẹ̀. I will come up with something.
She count on you. I'm counting on God through you.
It's all right. You'll be fine. Wàá survive it. Àwa nǹkan ṣe sí.
Sure.
She's well. So, ṣé o ń gbúrò ọ̀rẹ́ ẹ̀ tó ló wà nínú iṣẹ́ ọlọ́pàá yẹn náà?
Alright.
Ń gbúrò ẹ̀. Okay. Mo rí ní police college sometimes ago, but kò dá mi mọ̀ mọ́.
Ẹ máa kó sí ìjọba ẹ̀ lọ sí chop up.
Dá mi lóúnjẹ rẹ̀. It's all right.
Kórè, kí ló fẹ́? Wọ́n Kórè, mi ò lè wá, ara mi ò yá. Ara mi ò yá. Ó ṣé, mo máa take care ara mi, má worry. I'm already taking care of myself. Má care fún mi, ọkọ mi má care fún mi. In fact, ọkọ mi, my husband is the most caring man in the whole wide world. Má care fún mi.
Send ẹ sọ́kọ mi. Tó bá bí 20 million ẹ̀dá, send ẹ sọ́kọ mi kó wá rí jà mi. Mo ní kó stop gbogbo rubbish tó ń ṣe, gbogbo àwọn drama rádaràda tó ń ṣe yìí. Mo ní kó stop ẹ, kó stop ẹ, má frustrate mi mọ́, you are frustrating me. Kí ló dé gan? Kí ló dé? Kí ló dé tó ń frustrate mi? Kí ló ṣẹlẹ̀ tó ń frustrate life mi? Kí ló dé tó ń frustrate life mi? Ṣé ó rán ẹ sí mi kó wá báyé mi jẹ́ ni? Fi mi sílẹ̀, kí ló dé? Hey!
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Nǹkan tó fẹ́ nìyẹn? Nígbà mo ti gbọ́. Mo ti gbọ́.
Ìyá ní malaria.
Dude.
Ṣé tí wàá wà okay nsìn?
What's up? Yeah, I'm a bit better.
How you feeling now?
Ìgbà tí mo ti lògùn yẹn, mo ti feel better díẹ̀.
Àbí ṣé wàá rest there báyìí?
Oh,
You're so sweet.
Thank you. Mo ní láti tètè máa lọ torí oògùn tí mo fẹ́ lò lálẹ́.
Ṣé wàá rí bó ti mẹ́ lára nsìn?
What?
Ó ti mẹ́ lára, you're getting used to it.
Used to what?
That's it. Okay, má ṣe transfer yẹn sẹ́, then before you get home, má ṣe alert.
Okay.
Yeah.
Okay, jẹ́ kí n tètè máa lọ.
Let me see that.
All right.
Wow, she feels so relaxed now. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí mi lẹ́yìn náà? Ta ló ní kí n jáde náà? Bọ́ ẹ dúró. Tí mi máa jáde, what if tó máa ká mi mọ́lé? Èèyàn ló máa burú jù. Wọ́n tún wá format fóònù mi, wọ́n tún bà laptop mi jẹ́. Rọ̀mọ́lá ò lè rọrùn nǹkan báyìí, wọ́n kọ́ Rọ̀mọ́lá sí mi ni. Kí mo lè ṣe o? Because nǹkan tí mo fi ń threaten ẹ̀ gan lélẹ̀ tó fi di pé mo mẹ́rù fún. Aside from that, mo ti nífẹ̀ẹ́ ọmọ yìí jù, so definitely kò lè wá mi wá mọ́. Ooo, kí ni mo lè ṣe o? Kí ni mo lè ṣe o? Kí ni mo lè ṣe o? Ọmọ yẹn outsmart mi ṣá. Àròmọlá tí mo mọ̀ ìjà tó báyìí, mo ti wọlé sọ́mọ yẹn rárá jù báyìí lọ. Wọ́n máa kọ́ ni, wọ́n máa kọ́ ni, so mo ní láti be careful gan lórí ọ̀rọ̀ ọmọ yìí. Kí omi má lọ tẹ̀ ìwọ̀n ọ̀gbìn lẹ́nu. Chai!
How's the food?
Yeah?
How's the food?
Okay.
Good.
Eléyìí mo dẹ̀ ní kò taste, tó bá taste eléyìí.
No, I don't like it. I prefer the one you cook at home than this. No?
Sometimes we need to eat out.
So you cook better than this.
Pẹ̀lú bó ṣe ti rẹ̀ wá yìí, you know I do, you know.
Yeah.
Hello, ọ̀rẹ́.
Hello, Ramalafa. Báwo ni? Ah, ìgbà ló gbá sọ̀dọ̀ kórè last.
Kóre. Oh, ó ti ṣe díẹ̀ tí mo gbúròó ẹ̀.
Eh. Anyway, wọ́n arrest ẹ. Yeah, for rape.
Rape?
Ah.
Ta ni kí wọ́n sọ pé kí wọ́n sọ pé ṣe?
Ṣé o fẹ́ sọ pé ó mọ̀ ń pa ẹ̀ ni? Kò possible now.
Èmi ò mọ nǹkan kan pa èmi ò gbọ́ ń pa ẹ̀.
For real? Ah. Case file ẹ wà ní mọ́tò mi mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí.
Really? Ah, bóyá pẹ̀lú bóyá níbòmíì ṣá, mi ò mọ̀. Bóyá ẹlòmíì.
Okay. Tó bá sọ bẹ́ẹ̀.
Yeah. Well, ó mọ nǹkan, èmi àtọkọ mi a jáde, so ọkọ mi wà níbí báyìí. I won't be able to talk. Ó mọ̀ kó dá kan kí n máa sọ̀rọ̀. So, tí máa tá bá ti free, mo máa bẹ sọ̀rọ̀.
All right, no problem. Ó ṣé. And who could that be? Ìgbà kí ló ṣẹlẹ̀? Mo gbọ́ rape ń sìn.
Rape?
Yeah.
Yeah. Ọ̀rẹ́ mi ló pè mí, so ó sọ pé actually ó béèrè Kórè, ó gbọ́ tí mo unconscious mo pe Kórè, and so mo sọ pé ó ti pẹ́ tí mo ti gbúròó ẹ̀ and all that, so ó ṣàwá divert gist ṣá, ó wá sọ̀rọ̀ nípa àwọn tó máa ń rape and all that and all that. So ó wá ní pé ó ní pé case kan wà ní orí table about rape and all that. And pé well, anybody tó bá ti ń rape, wọ́n deserve ẹjọ́ àti judgement tó.
I get that. I get that. Yeah?
Yeah.
Give me a hand. I know everything that happened between you and Corey. I know about the rape. Listen, listen. I know I put you through this, and I'm very sorry for that. Because èmi mo jẹ́ kó lọ sọ́dọ̀ Corey. Mo believe pé èèyàn gidi ni. Mi mọ̀ pé ẹranko ayé àtọ̀run ni. I'm very sorry. But I believe pé torí tó go through yẹn, mo fi rò pé at least kò help ẹ. Because I'm in position láti lè help ẹ. Mi mọ̀ pé tó máa fi pay back fún mi nílẹ̀. I'm really sorry. Wọ́n mo fi ẹni tó ṣẹlẹ̀ lẹ́ni mo fi ń búra fún ẹ. Kò sẹ́ni kankan tó máa mọ ohun tó ṣẹlẹ̀ láàrin mi àti láyé àti lọ́run. And I will not use it against you. I love you so much. I'm so sorry. Èmi mo report ẹ fáwọn ọlọ́pàá fún rape. Mo dẹ̀ mọ̀ pé ó máa fojú ba ilé ẹjọ́. Á dẹ̀ di ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. I'm very sorry for that.
Please forgive me. For better, for worse. I love you, it's okay. It's okay. I'm very sorry for this. Forgive me, please. Sorry. It's okay. It's okay. Nice. Sorry. I'm very sorry.
Yeah. Tell me why, why, why? No be say me I dey blind. Shebi na your love wey cover my eyes. Shebi na your trust wey cover my eyes. I be looking at you in everything that you do. Oh. Because I'm silent, no me say I be fool. Because I'm silent, no me say I be more. Yeah. Girl, you know, loving you is an understatement, oh. We just dey start, baby, I ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. I be right back, baby, kò ní rẹ̀ mí o. I promise you, say me, I no go give up on you. Ah. All the time, all I do is right. All time, just try and be nice. But most time, people take it for granted. Most time, people don't appreciate it. How come you wanna take what is mine just because I'm trying to be nice? Show my love, but you take it for granted. I give it up, but you take it for basket. Tell me, where did I go wrong? All I do was to show love. How come did I get this in return? How come you wanna blame me for a fool? Tell me, why did I go wrong?